Gbogbo ẹnu mi sọ, Uthaymin àti Fawzan àti ẹ̀wọ́ tó nu Báàsì àbí Ibn Baz, gbogbo wọn ọmọ akéwú tó sí Adamu.
Allah.
Kò sí èyí tó ọmọ akéwú tó sí Adamu nu wọn. Kí ni wọ́n fi máa tó? Kí ni wọ́n fi máa kéwú tó sí Adamu? Sheikh Adamu ní fatawa. Gbogbo ẹnu mi sọ, Uthaymin àti Fawzan àti ẹ̀wọ́ tó nu Báàsì àbí Ibn Baz, gbogbo wọn ọmọ akéwú tó sí Adamu.
Allah.
Kò sí èyí tó ọmọ akéwú tó sí Adamu nu wọn. Kí ni wọ́n fi máa tó? Kí ni wọ́n fi máa kéwú tó sí Adamu? Sheikh Adamu ní fatawa. Gbogbo ẹnu mi sọ, Uthaymin àti Fawzan àti ẹ̀wọ́ tó nu Báàsì àbí Ibn Baz, gbogbo wọn ọmọ akéwú tó sí Adamu.
Allah.
Kò sí èyí tó ọmọ akéwú tó sí Adamu nu wọn. Kí ni wọ́n fi máa tó? Kí ni wọ́n fi máa kéwú tó sí Adamu? Sheikh Adamu ní fatawa.